Iṣẹ́ Ọlọ́run tó ṣá. Hello, hello, friend mi, hello.
Friend ẹ̀ wọ́n ló ń pariwo kọ́.
Hello, mo máa kó ń dẹ́ mọ́ ni bàbá mi wojú ọmọ mi jọ tó lọ.
Kí n wojú ẹ? Irọ́ ṣe ẹ ti fi ìdọ̀tí, ẹ ti fi lé àwọn màláìka dà. Ẹ bá ti jẹ tí ń jalè síbí.
Má jẹ́ ìṣọ́
S A S A S S A S S A, ẹ ti jalè síbí.
Hello, please, wojú mi, mo ti ń ké sínú. Má jẹ́ kí n ṣọ̀fọ̀ ọmọ. Wọ́n fi ọmọ ìwọ̀n lédè bí wàá bá mi nù nítorí Ọlọ́run tó bá mi wò. Tó bá jẹ́ lóòótọ́ lọ́lọ́run ń gbé bí, tó bá jẹ́ lóòótọ́ lọ́lọ́run ń gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́, bá mi ṣàánú ọmọ mi jọ, torí Ọlọ́run jọ.
Ríngì náà.
Mo rò pé ẹ yọnu.
Ìwọ yẹn ló tẹ̀ sọ ṣé kó táwọn ṣe ní.
Nígbà tó sọ kọ́lẹ̀.
Ẹ ò ní ṣe gbangba kiri nígbà orí yín fẹ́ bọ́.
Ó ti kọjá lọ, ó ti kọjá lọ.
Mo ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ fún mi ìṣẹ́jú kan.
Ríngì náà. Ń tà sọ̀tọ̀ kọ́lé léyìí o. Kí ló wá dé?
Tọmọ ìbá kú tí ń bá pa gbogbo yẹn pé mi lọ́mọ àlè.
Ṣé àwọn àlàpà ni? Èwo lè ní tó ṣe yìí? Ṣé kó táwọn ṣe ní?
Orí yín ló burú. Ẹ jẹ́ dẹ́ndẹ́ yẹn jẹ́ ń ṣe tán.
Kí ló dé tẹ̀sí gbọ́mọ ìlọsílẹ̀ ìwòsàn tẹ́lẹ̀ ń bímọ báyìí? Sẹ́wọ̀n fáńsì ẹ̀kọ́ mi ti lọ́wọ́ ni.
Ok.
Alábòsí ayé àtọ̀run yẹn.
Mo fara mọ́.
Alábòsí ayé àtọ̀run yẹn.
Ẹ máa bú mi.
Mo lè ṣe wà yẹn. Àwọn ìṣọ̀kan ayé community. Èèyàn burúkú.
Tí n bá Hello.
Gbélé wọn ilé ìwòsàn.
Hello. Dọ́nà ṣo fẹ́ o fẹ́ palẹ̀ ọmọ mi mọ́ ni.
Wọ́n gbé ilé ìwòsàn.
Tí ilé yóò ṣe ilé ìwòsàn.
Ibi jẹ́ ilé ìwòsàn.
Wà á kọ́, no, this is first aid. First aid. That's all. Hello.
Ẹ ṣiṣẹ́ tí wọ́n gbà.
Ẹ̀jẹ̀.
Alàgbà.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Sórí ẹ̀.
Ara eléyìí kọ́.
Ẹ ìwọ ni oṣù wà láàyè.
Eléyìí ní sẹ́.
Ìwọ kan ló kú.
Ọ̀sẹ̀ ní jàre.
O ṣe.
Ẹ̀jẹ̀ Jésù, padà padà.
Thank you. Thank you.
Ayìdé.
Dọ́lápọ̀. Dọ́lápọ̀. Dọ́là. Lọ́nà ṣé wọ́n ní sọ̀rọ̀? Bàbá ẹ̀ ló wà wájú ẹ̀. Clever literate ló wà níbi wojú mi.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo. Dọ́lápọ̀ ti sọ̀rọ̀. Ògo. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Dọ́lápọ̀, wá kí bàbá ẹ̀, kí bàbá ẹ̀. Mo dúpẹ́.
Ọlọ́run ló ṣe é. Tó bá rí àdírẹ́sì Ọlọ́run, kó lọ kí Ọlọ́run fúnra ẹ̀.
Will Mo sọ́rí ǹjẹ́ so bíbá yìí miracle máa ń ṣẹlẹ̀.
Òun ló ní gbogbo agbára. Ó ń ṣẹlẹ̀ ń bí ilẹ̀ tẹ́ wá gbé wá yẹn, ṣẹ́yìn náà wá fẹ́ dà síbí àbẹ́ dà síbí?
Hello.
Yeah.
Tí n bá dalẹ̀ síbí kí n kú.
Bẹ́ẹ̀ bẹ́tà.
Abẹ́ ká ṣiṣẹ́ wa náà.
Wèrè làwọn tó tẹ̀lé mi wá.
What are you trying to say?
Mi ò ní jẹ́ kọ́mọ̀ gbà tí màá lọ. Máa padà wá rí yín. Ibi ìbá ni mo ti máa jọ́sìn.
Continue.
Dúpẹ́, ẹ̀ ṣe gan.
Ẹ wọ
Gẹ́gẹ́ bí orúkọ yín yẹn, ó better kẹ́ ẹ wá rìn jìnnà. Ẹ rìn jìnnà tètè. Ẹ kẹ́ ẹ rìn jìnnà kúrò láyìíká bí.
Ṣé a ò lè dalẹ̀ síbí mọ́?
Ẹ lọ máa
Màá rìn dànù, àlọ́ dalẹ̀ síbò mi.
Ọ̀dà fún yín. Pẹ̀lẹ́, Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo bí tí o bá tẹ́ yín lọ́rùn, ẹ kú síbí. Ẹlẹ́fẹ̀ẹ́ yọ mí. Mo ti delete ra mi láti sìn lọ. Mi ò ṣe community mọ́.
Bó fẹ́ bó kọ̀ wá kúrò community fún wa.
Irọ́ ló pa.
Kò sí ní tó fẹ́ ṣe sí wa.
Irọ́ ló pa. Èmi ti di àpáta, mo ti jókòó síbí.
Wàá rí àwa máa fún ẹ dànù.
Ẹ get out.
A máa bọ́ yànmọ̀yànmọ́, a máa jẹ́ yín.
Ẹ get out.
Kí ló ṣe?
Màá sọ omi di iná nìsín.
Kí ló ṣe?
Omi ni.
Bá ti gbọ́mọ ẹ wọlé.
Ẹ
Èmi náà ti fẹ́ la wó mi ro mi ni.
Ẹ ìwọ náà gbà á.
Omi eléyìí.
Máa lọ mọ́ṣúárì kó ló máa fi jí àwọn òkú dìde.
Omi òjò.
Ẹ.
Tìbọn mi ló ń poró lọ.
Ẹ.
Máa porú ẹjọ́.
Àwọn gbẹ́gi níjàmbá ẹ get ẹ kúrò ní.
A máa pàdé.
Orí yín bàjẹ́.
Tí ní bá kọrin kan máa tẹ̀ fún kan.
Ìwọ ni wàá tẹ̀.
Wàá tẹ̀ fún mi.
Wàá tẹ̀.
Má worry.
Wàá tẹ̀, wàá tún tẹ̀. Orí ẹ bàjẹ́.
Ó ti dójú ẹsẹ̀.
Orí wọn, orí wọn.
Wọ́ ilé ìṣẹ̀ máa jà sílẹ̀, ilé ìṣẹ̀ máa jà sílẹ̀, ibi kúrò ló máa já sí.
Ilé yìí ló máa já sí.
Ibi ló máa já sí.
Ó máa já sí ilé ẹ. Ilé ẹ ló máa já sí. Oníranù.
Wo àtàrí àjànàkú ni kì í ṣe ọmọdé.
Are you playing?
Ta ló wá ń bá wí? Ta ló ń bá wí? Ta ló ń bá wí?
Wo kọ́bìnrin tàtọ̀ rìn, kọ́kùnrin tàtọ̀ rìn.
Ẹ lọ máa tọ̀ sí, ẹ lọ tọ̀ sí ilé yín. Òun náà làṣọ yín ṣe ń rún tọ̀. Get out, there is cap. Orí bó ṣe rí. Nonsense. Ah, Ọlọ́run ju ẹ̀dá lójú gbogbo ènìyàn lọ. Wàá gbà bẹ́ẹ̀ fọlọ́run ni. Ó ṣe kí ni jàre? Ó pàkàṣọ.